Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjèrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ti ń gbọ́ wọn tá.
Mo kí wa pé ẹ kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àtòríkíbi tẹ̀sí láǹfààní láti máa gbọ́ mi. Mo ní àfàìlà ọjọ́ ṣùgbọ́n lóní kọ́nà máa là tọ́jọ́ bá ti là báyìí lọ́nà kọ́nà là fún wa pé gèdè o. Ní ọ̀nà rẹ, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe é. Orúkọ tèmi ò wá yípadà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ lórí àwọn ìròyìn yẹn tá a tó kó débìbà fún yín ní àárọ̀ òní. Kókó rí rẹ̀ bí ògèrè epo la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ó kọminú pẹ̀lú bí mo ṣe kìlọ̀ tó ẹ̀ tún jẹ́ kí ìjínigbé ìkọlù sí àwọn èèyàn kan kó wáyé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba àwọn ikọ̀ ológun eléyìí tó tó 100,000 síṣẹ́ láti gbógun ti ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Àwọn ọ̀dọ́ wọn ti ń rọ ààrẹ Donald Trump o láti wá ṣe àtìlẹ́yìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ó dàbí wípé kò kájú òṣùwọ̀n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àwọn ọ̀dọ́ ti rawọ́ ẹ̀bẹ̀ sí Donald Trump, kí ló fà á àti pé ibo ni wọ́n gbé gbà? Ẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ilẹ̀ ń jẹ́yàn o, ilẹ̀ ń gbẹ́yàn mì. Nínú ọdún 2025 yìí tá a wà yìí nìkan, àwọn ọmọlẹ́yìn Kristi tó ti gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra náà ni ó ti tó 7,000. Ta ló sọ bẹ́ẹ̀? Ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ibà Gani Adams, ààrẹ ọ̀nà kakanfò, ó ti ké gbàjarè o lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun. Báwo ló ṣe fèsì ọ̀rọ̀ náà sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Gómìnà Bala Mohammed náà ni ó ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party o. Ó sọ di mímọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú náà kò ní fààyè gba ẹnikẹ́ni o láti da ẹgbẹ́ náà rú.
Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dáríjì ọmọ Yorùbá pọ́nbélé lòun náà, ẹ bá wa dáríjì. Ta ni wọ́n ní kí wọ́n dáríjì gangan? Àwọn wo ni wọ́n kọnu sí fún ìdáríjì? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ti ṣekú pa àwọn ènìyàn méjì o nípínlẹ̀ Kwara, tí ikọ̀ fìjìláńtẹ́ kan náà sì ti fara pa nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn là á máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Tìyín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ àwọn ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn gbà kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa.
Níkànnì tí a wà yìí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà. Bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọminú wípé pẹ̀lú bí mo ṣe pagi ìkìlọ̀ fún yín tó wípé káwọn nǹkan báyìí má wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ló ṣe jẹ́? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló máa ti pa á láṣẹ fún igbákejì rẹ̀, ìyẹn Kashim Shettima, láti tẹ ọkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Kebbi ní òní láti lọ bá àwọn ènìyàn kẹ́dùn àwọn mọ̀lẹ́bí tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé. Bí ẹ kò bá gbàgbé wípé láìpẹ́ yìí ni àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ ti ìjọba girama àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin yìí lọ. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ dímọ̀ pé eléyìí ó ń kọ òun lóminú púpọ̀ púpọ̀ o, nígbà tí òun ti pagi ìkìlọ̀ fún gbogbo yín wípé kẹ́ sókun ṣòkòtò àbólé lórílẹ̀‐èdè Nàìjíríà, kírú àwọn nǹkan wọ̀nyí má bàa wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo lẹ ṣe wá ṣe é? Ó ní òun tún kọminú nípa ti ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò kan, Musa Uba, ẹni tí wọ́n tún ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Báyọ̀ Ọ̀nànúgà, fi léde, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wà nínú ìrònú báyìí o lórí ohun tí ó ṣẹlẹ̀ yìí gangan. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ fún igbákejì ẹ̀ pé ó yá o, kó tètè lọ sí ibi tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kó sì lọ́ọ́ fi wọ́n lọ́kàn balẹ̀ wípé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún un, wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n padà láyọ̀ àti àlàáfíà, kó sì kí àwọn mọ̀lẹ́bí Uba ẹni tí wọ́n pa lójijì wípé Ọlọ́run á bá wa bo òróró ìtura sójú ọgbẹ́ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó wá gbé oríyìn fún gómìnà Mohammed Nasir Idris fún ìgbìyànjú rẹ̀ lórí ìkọlù èyí tí ó wáyé, tí ó sì sọ dímọ̀ pé bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ń rí lápá ọ̀dọ̀ tirẹ̀ yìí, òun ò faramọ́, òun á ṣe ìrànlọ́wọ́ fún un láti rí pé gbogbo àwọn agbésùmọ̀mí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ní ṣe kíni, wọn ò ní ṣe àṣeyọrí lọ síwájú àti lọ sí iwájú. Igbákejì Shettima, ìyẹn ni ìgbàgbọ́ wà pé yóò máa ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ìlú, àwọn ẹ̀ṣọ́ ààbò, àwọn òbí àti àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn nígbà tó bá gúnlẹ̀ sí ìlú Kebbi ní òní láti fi dá wọn lójú pé ẹ wo, a ò dúró lórí àwọn èèyàn yìí tí wọ́n jí gbé, láìpẹ́ a rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọminú pẹ̀lú bí mo ṣe kìlọ̀ fún yín tó ó tó wáyé. Ẹ lọ sínú ìwé ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ lọ́ba níbẹ̀.
Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pàṣẹ fún àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba àwọn òṣìṣẹ́ elétò ààbò ó kéré tán 100,000 láti lè kojú àìsí ètò ààbò eléyìí tó ń peléke sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Eléyìí wáyé lẹ́yìn tí aṣòfin Abdullahi Yahaya pè fún ìgbésẹ̀ pàtàkì orílẹ̀-èdè ní kíákíá, eléyìí tó ń ṣàfihàn ìkọlù àwọn agbésùnmọ̀mí ní kòpẹ́kòpẹ́ yìí ní gúúsù nípínlẹ̀ Kebbi, níbi tí àwọn agbébọn ti ya wọ ilé ẹ̀kọ́ girama ti ìjọba àwọn obìnrin tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tó tó 25 gbé. Bákan náà ni wọ́n tún ní wọ́n ṣekú pa igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà, Malam Azam Yakubu. Ó Ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun ìtìjú fún orílẹ̀-èdè. Bákan náà, Yàyà tẹnumọ́ wípé àwọn ìkọlù náà kì í ṣe àwọn ará ìlú nìkan ló kó ewu bá o, bí kò ṣe wípé ó tún máa jẹ́ kí àwọn obìnrin fà sẹ́yìn láti lọ sílé ẹ̀kọ́. Bákan náà, ó ṣe ìrántí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà lọ́dún 2022 ní ilé ẹ̀kọ́ ìjọba mìíràn nípìnlẹ̀ náà, tó sì sọ di mímọ̀ wípé ó tó ọdún 4 kí wọ́n tó dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó ní ìgbésùmọ̀mí lórí àwọn akẹ́kọ̀ọ́ gbọdọ̀ dópin o. Bákan náà ni ó rọ àwọn elétò ààbò láti gbé ìgbésẹ̀ ní kíákíá, tí ó sì rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí dájú wípé ìdájọ́ òtítọ́ àti òdodo wáyé lórí àwọn oníṣẹ́ láabi náà. Ní báyìí, aṣòfin ti kéde ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ pẹ̀lú ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ lórí ètò ìṣúná àti láti ṣèwádìí lórí owó níná àti lílo owó àti ṣe ètò ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́. Lákòótán, olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà Godswill Akpabio ti ṣàpèjúwe ìjínigbé náà gẹ́gẹ́ bí ìṣòro tó ń peléke sí i, tó sì ṣèrántí wípé àwọn ọmọbìnrin Chibok eléyìí tí wọ́n jí gbé lọ́dún 2014. Lákòótán, ó ṣe ìkìlọ̀ pé àwọn ìkọlù yìí náà ni ó ń jẹyọ lásìkò tí àwọn agbègbè ilẹ̀ òkèèrè mójútó ipò tí ètò ààbò wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀dọ́ kan ṣe fi ohùn léde o wípé ààrẹ Donald Trump wọ́n bá wa ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Ó dàbí pé omi ti fẹ́ pọ̀ ju ọkà lọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ lágbàáyé ti Ohanaeze Ndigbo ni wọ́n ti rọ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún ìṣòro ètò ààbò tá à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà nípa fífi àwọn ọmọ ológun apá ọ̀dọ̀ tí wọ́n ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Awka ní ìpínlẹ̀ Anambra ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé má gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ kan lọ̀ wá ní ìgbà náà látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó tó di wípé a ò tún gbọ́n kankan mọ́ lórí àwọn ọ̀rọ̀ yìí. Wọ́n ní ní báyìí àsìkò ti tó, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹwà níṣẹ́ ló ń fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin sí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ó dà ń pé àsìkò ti tó láti pè fún ìrànlọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ṣe ti sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, àwọn gbàgbọ́ wípé kò yẹ kó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà ní ìkalẹ̀. Nítorí náà ni àwọn ṣe tètè ké sí àwọn ti ilẹ̀ òkèrè wípé ẹ jọ̀ọ́ o, a nígbàgbọ́ wípé tẹ bá lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò lójútùú, àti pé tẹ bá tẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Tinubu, gbogbo ẹ̀ pátápátá á lójútùú délẹ̀délẹ̀ náà ni. Àwọn ẹgbẹ́ yìí náà wá pè fún ìpàdé àtilẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Alhaji Nuhu Ribadu, wípé a fẹ́ ṣèpàdé pẹ̀lú rẹ, bóyá onífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí tọkàntọkàn àbí o kò wà níbẹ̀ ni, torí pé òṣìṣẹ́ rẹ gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ wò ó, wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ wọn o wípé a nílò ààrẹ Donald Trump láti wá ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Aṣojúṣòfin ilẹ̀ Amẹ́ríkà Riley Moore náà ni ó ti tẹnumọ́ wípé nígbà tí àwọn kà ní míní méjì, ó ní àwọn agbésùnmọ̀mí ti Ìsìlámù náà ni wọ́n ti ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tó tó 7,000 lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ọdún yìí nìkan. Ẹ má gbàgbé wípé ṣáájú ni Moore àti aṣòfin Ted Cruz ló ti ṣe kíni ló ti sọ di mímọ̀ wípé lóòótọ́ ni wọ́n ṣe inúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tako ẹ̀sùn náà. Ṣùgbọ́n àwọn ẹ̀sùn náà ló mú kí ààrẹ Donald Trump ṣàpèjúwe orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè eléyìí tó ń kọni lóminú lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí. Moore dúpẹ́ lọ́wọ́ olórin ilẹ̀ Amẹ́ríkà Nicki Minaj Fún sísọ̀rọ̀ fún ilẹ̀ Amẹ́ríkà wípé wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i láti dẹ́kun pípa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Nicki Minaj fún lílo ìkànnì rẹ̀ láti ṣe àgbéga àwọn ìṣòro ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, ó ní nínú ọdún yìí nìkan, àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tó tó 7,000 náà ni wọ́n ti ṣekú pa o, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá láti dóòlà àwọn ará àwọn nínú Olúwa. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti sọ̀rọ̀ sókè o, ló ti ké gbàjarè nípa ti àwọn nǹkan kan tí ó lè dàbí ìdúkokò fún wa ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe ti fagi ìkìlọ̀ wípé àwọn èèyàn kan agbésùmọ̀mí wọ́n ti rọ̀gbà yí wa ká o nílẹ̀ Yorùbá, wọ́n kàn ń dúró láti gbọ́ àṣẹ láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn ní kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kọlù wá ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ ní ilé Oòduà tó wà ní ìlú Ìkẹjà. Ìbà Gani Adams sọ di mímọ̀ pé ẹ wò gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìdúkokò ló jẹ́ fún wa o, nítorí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ bí mílíọ̀nù 60 ní ẹ̀mí wọn wà nínú ewu báyìí o, ó sì gba kí a gbé ìgbésẹ̀ ní kíákíá lásìkò yìí. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ilẹ̀ Yorùbá kì í ṣe ibi tí a lè jókòó tẹ́tẹ́rẹ́ ká káwọ́ gbéra mọ́ o, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ó ní láti ìpínlẹ̀ Kogi ni wọ́n bá lọ sí Kwara, láti Kwara, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, ìpínlẹ̀ Èkó, tó fi mọ́ àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Delta. Wọ́n ní gbogbo àwọn ibi wọ̀nyí ní àròkọ ti wà o, wípé àwọn aráabí wọ́n ti lúgọ síbẹ̀, wọ́n fẹ́ dáná yá wa ní ilẹ̀ Yorùbá ni o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé a gbọ́dọ̀ dúró mọ́ o kí àwọn aráabí yìí kí wọ́n patú ọwọ́ wọn o, àwa náà a gbọ́dọ̀ ṣe tiwa nípa ti ẹ̀tọ́ wa, ojúṣe wa lórí ìṣẹ̀lẹ̀ tó ń wà nílẹ̀ lásìkò yìí. Ìbà Gani Adams ṣe bẹ́ẹ̀, ó kọminú, ó ní pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, kò dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè dá ìṣòro náà tán mọ́ o, àfi ká ké sí àwọn èèyàn ilẹ̀ òkèèrè kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pàápàá jùlọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Tó bá ṣe pàtàkì ká mú wọn sọ́dọ̀, ẹ jẹ́ ká mú wọn sọ́dọ̀ o. Gẹ́gẹ́ bí ààrẹ Ìbà Gani Adams ṣe ti sọ di mímọ̀, ó ní bí ẹ kò bá gbàgbé wípé Donald Trump náà ti sọ wípé òun bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n gbogbo wa apariwo, a sọ wípé kò sóhun tó ń jọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣé kò tí wá fẹ́ máa jọ báyìí? Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n tún ṣí ìwé ìrántí kan àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2020. Ṣe rántí àwọn nǹkan wọ̀nyí, bí wọ́n ṣe jí àwọn èèyàn ará Amẹ́ríkà ni wọ́n tún ṣe jí wọn gbé ní àwọn apá ibìkan ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà, kó tó di wípé wọ́n tún ṣe ìkọlù sí ọ̀dọ̀ àwọn ti United States ní àwọn apá àríwá, tí wọ́n pa àwọn ènìyàn mẹ́fà tí wọ́n sì jí àwọn ènìyàn kan náà gbé. Ìbà Gani Adams ló sọ gbogbo eléyìí o, oníyẹn ò tiẹ̀ wá kùn ún, èyí tó kàn àwọn gangan gbọ̀ngbọ̀ngbọ̀n òun ní ti ilẹ̀ Yorùbá. Eléyìí ni wọ́n fi wá ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà gómìnà ní ilẹ̀ kóòtù òjìrè wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn aráabí yìí wọ́n ti ń rápálá wọnú àwọn igbó wa, ọjọ́ ti pẹ́ o, àsìkò ti tó láti gbéná wojú wọn nípa ti àwọn nǹkan tó wà nílẹ̀ lásìkò yìí. Bákan náà ni ẹni tí ń ṣe Ìbà Gani Adams sọ̀rọ̀ wípé àsìkò ti tó, ẹ jẹ́ ká pe ìpàdé kan ní ilẹ̀ Yorùbá, èyí tí yóò kún fún àwọn olórí ìlú, àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn, àwọn àgbẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ààbò, kí wọ́n tètè bá wa gbé ìgbésẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ìbà Gani Adams ó sọ̀rọ̀, ó ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà lójúfò pẹ̀lú ohun tí òun rí yìí. Àwọn ará bí yìí wọ́n gbọ́dọ̀ gbẹ́rù wá láti ẹ̀yìn o, a gbọ́dọ̀ sokùn ṣòkòtò wa lé dandan nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch ní Ìbà Gani Adams ti ń fi ohùn léde o, ẹ lọ kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed, Ẹni tó tún jẹ́ alága níbi ìpàdé àwọn gómìnà tẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ náà kò ní fààyè gba ẹnikẹ́ni o láti dorí ẹgbẹ́ náà kodò. Mohammed sọ eléyìí di mímọ̀ lójú òpó ẹ̀rọ ayélujára rẹ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun nígbà tí ó fèsì sí ìdínàmọ́ sẹkítẹ́rìàtì ti ẹgbẹ́ òṣèlú àpapọ̀ nílùú Àbújá, níbi tí ó ti tó péjú pésẹ̀ sí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, alága ẹgbẹ́ òṣèlú náà tuntun àti àwọn adarí mìíràn. Ó ní gẹ́gẹ́ bí alága níbi ìpàdé àwọn gómìnà tẹgbẹ́ òṣèlú PDP, ó ní ó ti tó gẹ́ o. Ó ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kì í ṣe ẹgbẹ́ òṣèlú ẹnìkan ṣoṣo. Ó ní ó jẹ́ ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nípa ti ìdínàmọ́ ti àwọn ọlọ́pàá, ó ní àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP wọn kò ní lajú wọn sílẹ̀ kí sàlùbọ́ kó sí o. Ó ní wọn kò ní fààyè gba àwọn tí kò mọ iyì àti àǹfààní ẹgbẹ́ náà láti túká. Ó ní àwọn túbọ̀ fira àwọn jì láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìgbìmọ̀ tuntun tó ń rí sí iṣẹ́ lápapọ̀ láti dáàbò bo sẹkítẹ́rìàtì àpapọ̀, ṣíṣe àtìlẹ́yìn ìjọba tiwantiwa lábẹ́nú àti láti dáàbò bo ìdúróṣinṣin ẹgbẹ́ náà. Ó ní pẹ̀lú ìṣọ̀kan, ìlànà olùdarí àti bíbọ̀wọ̀ fún òfin, ó ní eléyìí yóò tẹ àwọn lọ́wọ́. Lákòótán, Mohammed tún ṣèkìlọ̀ fún iléeṣẹ́ ààrẹ wípé yóò ní ìpalára láti ró àwọn ènìyàn tí kò níwà àti ìfarajìn lágbára sí àwọn ìlànà ìjọba tiwantiwa, àwọn ènìyàn tó ń lo agbára ìpínlẹ̀ láti ṣe ìdájọ́ àwọn aáwọ̀ abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní irú ìwà yìí ó ń sọ àwọn iléeṣẹ́ di aláìlágbára eléyìí tó so ìjọba tiwantiwa papọ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì, tá a bá jẹ̀kọ à ń dáríjì ewé ni. Òun ni ọ̀rọ̀ náà bá dé lásìkò yìí. Wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n wá láti ìlú Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n mà ti gùn lé ìwọ́de alálàáfíà ní àná lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ láti bẹ̀bẹ̀ fún ẹni tí ń ṣe alága wọn, ìyẹn Honourable Tèmítọ́pẹ́ Ọmọláyọ̀. Wọ́n ní wọ́n fi èròǹgbà wọn hàn pẹ̀lú àwọn oríṣiríṣi pátákó èyí tí wọ́n ń gbé sókè wípé kábíyèsí, ẹ bá wa bójú àánú wo ẹni yìí, ẹ bá wa dáríjì, ẹ dáríjì bí ọmọ sí bàbá. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe alága yìí òun ló sọ̀rọ̀ kùngbákùngbé sí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, ọba dókítà Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ yìí ló di wípé ọba aládé yìí sọ di mímọ̀ wé ìwọ́kẹ̀ igi mú jìnnà sí orí ni wọ́n bá fi òfin dè ó, ló fi di wípé wọ́n rọ̀ ọ́ lóyè fún ìgbà díẹ̀. Láti ìgbà náà ni ọ̀rọ̀ náà ti wà nílẹ̀, ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà ni ẹni tí ọ̀rọ̀ yìí kàn gangan ló jáde wá láti wá tọrọ àforíjì lọ́wọ́ ọba yìí wípé kábíyèsí, ẹ dáríjì wá. Ṣùgbọ́n láti ìgbà náà kábíyèsí ò tí sọ kankan, ló mú kí àwọn ará ìlú yìí tún jáde síta láti wá sọ ọ́ di mímọ̀ pé kábíyèsí, ó ti tó gẹ́, ẹ jẹ́ kó gun mí, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba láàrin ìlú, ẹ bá wa dáríjì chairman yẹn alága wa lórí èyí tí ó ṣe sí yín. Ọmọdé ló ń ṣe é, ọmọdé kì í jẹ̀kọ́ kó má ra lọ́wọ́, ẹ bá wa dáríjì bí bàbá sí ọmọ. Wọ́n tún wá sọ di mímọ̀ sí iwájú níbi ìwọ́de náà ní àná wípé àtàbá ń fa ọ̀rọ̀ yìí gùn, ó máa dàbí nǹkan ìdúkokò sí wa ní, lórí wípé ẹni tó yẹ kó máa ṣe àwọn nǹkan wọ̀nyí òun ni ó ti lọ rọ́kúnlé lásìkò yìí. Àwọn aráàlú yìí wọ́n ṣàrọ̀ ọba aládé yìí àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ jọ̀ọ́, fún àǹfààní fún àwọn nǹkan tá a nílò ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì alága wa kí gbogbo ẹ̀ lè máa lọ sí iwájú àti sí iwájú ní ìlú Ọ̀wọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Àwọn ènìyàn méjì ni wọ́n ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra ọ̀ tí òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ kan sì ti farapa látàrí àwọn agbésùmọ̀mí eléyìí tó ṣe ìkọlù sí agbègbè Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara lánàá òde yìí. Bákan náà ni wọ́n ní wọ́n jí àwọn olùgbé agbègbè tó tó 20 níye gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara náà ni ó ti fìdí ìkọlù náà múlẹ̀ eléyìí tó wáyé ní déédéé aago 6 ìrọ̀lẹ́ àná. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Adétòun Èjìrẹ́ Adéyẹmí tó fi léde, Iléeṣẹ́ ọlọ́pàá náà sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní agbègbè Eruku àti àwọn akẹgbẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè. Eléyìí náà ló ṣokùnfà bí àwọn agbébọn náà ṣe fẹsẹ̀ fẹ́ o. Ó ní níbi tí wọ́n ti ń wo àwọn agbègbè náà ni wọ́n ti rí arákùnrin kan eléyìí tí wọ́n pa sínú ilé ìjọsìn ìjọ ti Kristi CAC Òkè Ìṣẹ́gun, nígbà tí wọ́n sì bá ẹ̀yà ara yòókù arákùnrin mìíràn nínú igbó kan àti òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ kan eléyìí tó farapa tí wọ́n sì súré gbé lọ sí ilé ìwòsàn. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ó ti wá ṣe kíni, ó ti gbóríyìn fún akitiyan òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn ikọ̀ fìjìláńtẹ́. Bákan náà ni ó fọkàn àwọn ará ìlú balẹ̀ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò yóò rí dájú wípé ọwọ́ tẹ àwọn afurasí náà, tí ó sì ní pé iṣẹ́ ìwádìí ó sì ń tẹ̀síwájú. Inú ìwé ìròyìn Punch lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láǹfààní láti gbọ́ ní àárọ̀ ní ẹ jẹ́ ká lọ sókè náà, tí a bá wá dé ká wá máa jọ jíròrò lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ́ dandan kó gbọ́ àbọ̀ níbi tá a dé dúró yìí láti fi máa bá oríṣi wá débi tó lápẹ̀rẹ̀ tá a fi jọ máa jíròrò lé lórí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọminú pẹ̀lú bí òun ṣe fagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ má jẹ́ kí irú eléyìí kó wáyé. Ẹ wo èyí tó tún ṣẹlẹ̀, ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ní ìpínlẹ̀ Kebbi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kọminú púpọ̀ púpọ̀ ó sì bá àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn wọn gbé kẹ́dùn dárò nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ó ti wá pa aláṣẹ fún igbákejì rẹ̀ yẹn Kashim Shettima wípé ó yá, tètè gbé ìgbésẹ̀ ní kíákíá báyìí, máa lọ sí ìpínlẹ̀ Kebbi kó lọ bá àwọn èèyàn yìí, kó lọ bá wọn dárò, kó sì fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ìjọba ò ní sùn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n á gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti rí i pé àwọn ọmọ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Kó tún bá àwọn mọ̀lẹ́bí ọ̀gágun Uba, kó bá wọn kẹ́dùn látàrí bó ṣe pàdé ikú rẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀, ó kọminú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí láàárọ̀ òní pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó gba àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun ó kéré tán 100,000, kó gbà wọ́n síṣẹ́ o láti kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ni aṣòfin Abdullahi ló sọ di mímọ̀ wípé ó ní tí ẹ ò bá gbàgbé, lọ́dún 2022, ó ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ó ti ṣẹlẹ̀ rí o, táwọn agbésùnmọ̀mí tó ya wọ ilé ẹ̀kọ́ tó sì kó àwọn akẹ́kọ̀ọ́ náà, tó jẹ́ wípé ó tó ọdún 4 kó tó di pé kíni, kó tó di pé wọ́n fi wọ́n sílẹ̀. Ó ní aṣòfin lẹ́gbìmọ̀ aṣòfin Godswill Akpabio, òun náà ti wá sọ̀rọ̀. Ó ní ṣe rí pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tẹ́ bá rántí 2014 tí wọ́n ní àwọn ọmọbìnrin Chibok tí wọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n gbé wọn, ó ní eléyìí ó ti ń di lemọ́lemọ́, tí ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn aṣòfin lẹ́gbìmọ̀ aṣòfin náà ti wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó gba àwọn ikọ̀ ológun síṣẹ́, ó kéré tán 100,000 níye.
Ẹ wo, kí lẹ rí sí ìròyìn yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa pé iṣẹ́ àwọn ọmọ ológun ni kò tó, àbí ká tó gbé ọ̀rọ̀ yìí gba ibòmíì ni? Gbogbo ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ náà, ẹ fi ránṣẹ́. Lórí ọ̀rọ̀ yẹn náà ni ẹni àwọn ọ̀dọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ké sí Donald Trump wípé kó wá jọ̀ọ́ o, kó wá ràn wá lọ́wọ́, kó wá ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ó dàbí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu omi ti fẹ́ pọ̀ ju ọkà rẹ̀ lọ pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí ni wọ́n fi rọ ààrẹ Donald Trump pé jọ̀ọ́, ó ti sọ ṣáájú, wọ́n kọ́kọ́ bu ẹnu àtẹ́ lù ú ìpè irọ́ o, ohun àlùmọ́nì wa ló fẹ́ wá ranjú mọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ohun àlùmọ́nì nìkan, kó wá ṣe ìrànlọ́wọ́ fún wa. Àwọn ọmọ ológun tó bá lè fi ránṣẹ́, kó wá fi ránṣẹ́. Àwọn ọ̀dọ́ yìí tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn àti ti àwọn Ohanaeze Ndigbo, àwọn ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí Donald Trump. Ẹ̀yin ọmọ Yorùbá náà, kí lẹ rí sí eléyìí? Ṣé àsìkò ti tó kí Trump wá ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Aṣojúṣòfin ilẹ̀ Amẹ́ríkà Riley Moore Náà ni ó ti sọ di mímọ̀ wípé oníṣẹ́ rẹ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, onítàbá ní pé kàkà ní ení èjì, ó ní wọ́n ti ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi tó tó 7,000 lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí nínú ọdún yìí nìkan. Oníṣẹ́ ìdẹ̀mọ̀ yìí pé ọdún yìí ò tí ì parí rárá o, èlé ìta àṣíríkà báyìí òun náà ní 7,000. Ẹ má gbàgbé wípé mọ́ yìí àti aṣòfin Ted Cruz, òun náà ni wọ́n ti sọ ṣáájú wípé lóòótọ́ ni ìṣenúnibíni sáwọn ọmọlẹ́yìn Kristi owó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tako ẹ̀sùn náà wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n eléyìí ló ṣe kí ni ló fi ìdí ẹ̀ múlẹ̀, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí nìyẹn ti àwọn ọmọlẹ́ẹ̀kan ti girama tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kebbi. Ó ti wá sọ wípé ẹ wò ó, ṣe rán àwọn tó ṣe kí n tó sì gbèkú jẹ lọ́wọ́ ẹbọra lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti tó 7,000 o lọ́wọ́ àwọn agbésùmọ̀mí.
Ọ̀rọ̀ ńlá rèé. Kí lẹ rí sí ọ̀rọ̀ Riley Moore yìí àti àwọn nǹkan tí ó lọ sọ lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ bá wa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ìbà Gani Adams. Ìbà Gani Adams tuntun sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ wo, ó ti ké gbàjarè gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò wípé àwọn agbésùmọ̀mí kan wọ́n ti rọ̀gbà yí wa ká o ní apá gúúsù gúúsù àti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ọ̀dọ̀ wa ti Yorùbá, wípé wọ́n ti pọ̀ o, wọ́n ti rọ̀gbà yí wa ká, wọ́n ń dúró de àṣẹ láti ọ̀dọ̀ àwọn tí ń ṣe àtìlẹ́yìn fún wọn láti bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìbà Gani Adams wá sọ débi wípé tí Yorùbá gangan ló kan àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ rí wípé wọ́n ti ń rápálá wọlé láti ìpínlẹ̀ Kogi lọ sí Kwara, lọ sí Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, ìpínlẹ̀ Èkó àti àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Edo àti Delta. Wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń dúró de àṣẹ. Ìbà Gani Adams wá sọ di mọ̀ pé ẹ wo ẹ̀yin tí wá, ẹ jẹ́ ká tètè wá ọ̀rọ̀ kan fi ṣàdá o, kí wọ́n má lọ gbèrú wá láti ẹ̀yìn. Kódà ó pè fún ìpàdé kan èyí tí wọn yóò ti jíròrò lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí, níbi tí a ti máa rí àwọn ọba aládé, àwọn olórí ìlú, àwọn olórí ẹ̀sìn àti àwọn gómìnà gómìnà, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí a gbọ́dọ̀ jókòó ká káwọ́ gbéra. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí sí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ ní àárọ̀ òní? Ẹ̀yin náà ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed, òun náà ló ti sọ ọ́, ó ní wípé òun kò ní fààyè gba ẹnikẹ́ni o láti dorí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kodò. Ó ní ó sọ di mímọ̀ wípé ṣẹ̀rí òun àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà, pàápàá jùlọ òun o, òun ò ní lajú àwọn sílẹ̀ o kí tàlùbọ̀ kó sí o. Ó ní ó ti tó gẹ́, ó ní gbogbo nǹkan tó ń fojú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party rí, ó ní ó ti tó gẹ́. Ó lóun wá fẹ́ sọ wípé ó ní ṣe ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ó ní kì í ṣe ẹgbẹ́ ẹnìkan ṣoṣo, ó ní ó jẹ́ ẹgbẹ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó láwọn ò sì ní ṣe kí ni àwọn ò sì ní lajú àwọn sílẹ̀ kí tàlùbọ̀ kó sí tàbí kí wọ́n da ẹgbẹ́ náà tàbí kí wọ́n tú ẹgbẹ́ náà mọ́ àwọn lórí.
Eléyìí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdáríjì èyí tí àwọn ará ìlú ń pè fún láti ọ̀dọ̀ ọba aládé, wípé alága wọn ní apá ọ̀hún ní ìlú Ọ̀wọ̀, ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, wípé ó ti ṣe àṣemáṣe lóòótọ́, ó sọ̀rọ̀ kùngbákùngbé sí ọba aládé, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè, nípa ti àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀ ló ti kóbá lọ́dọ̀ ọba yìí. Ọba náà sì ti fi òfin dè é. Ní báyìí àwọn ará ìlú ti ní pé kí ọba náà kó dáríjì, kí wọ́n mú gẹ́gẹ́ bí ọmọ, bí bàbá ṣe ń dáríjì ọmọ, kí wọ́n jẹ́ kí ó padà sí ipò rẹ̀ kí gbogbo nǹkan lè máa lọ déédéé. Wọ́n dẹ̀ sọ nínú ọ̀rọ̀ wọn náà nígbà tí wọ́n ṣe ìwọ́de náà tó jẹ́ alálàáfíà wípé ó ti tọrọ àforíjì, kábíyèsí, ẹ jẹ́ kó tán síbẹ̀ nítorí kí àlàáfíà lè jọba láàárín ìlú. Ẹ̀yin náà kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ọ̀rọ̀ wo lẹ ní fún ọba yìí àti ẹni tó ṣẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ ọba yìí? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ ní àárọ̀ òní, àbí ó kù ìròyìn kan lápá ọ̀dọ̀ tiẹ̀?
Bẹ́ẹ̀ni, àwọn ènìyàn méjì kan wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí òṣìṣẹ́ ikọ̀ fìjìláńtẹ́ kan náà sì ti farapa látàrí àwọn agbésùmọ̀mí tó ṣe ìkọlù sípínlẹ̀ Kwara lánàá òde yìí náà ni wọ́n ṣe ìkọlù síbẹ̀ o.
Wọ́n ní wípé àwọn méjì yìí, wọ́n ní wọ́n kọ́kọ́ pẹ́ nìkan sílé ìjọsìn CAC kan, wọ́n ní ẹnìkejì wọ́n pa sínú igbó. Wọ́n ní lẹ́yìn ìgbà náà tí àwọn agbébọn náà tán ya wọbẹ̀ làwọn òṣìṣẹ́ ọlọ́pàá gbọ́ tí wọ́n sì súré lọ sí ibẹ̀. Wọ́n ní bọ́ ṣe báwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣe ń yìnbọn náà ni àwọn agbébọn yẹn náà ti ṣe kíni náà ti fẹsẹ̀ fẹ́. Wọ́n wá ní pé ikọ̀ fìjìláńtẹ́ kan tí wọ́n bá nínú igbó tó yẹ pé òun kò tí gbẹ̀mí, tí ẹ̀mí ẹ̀ ò tí lọ, ni wọ́n sáré gbé lọ sílé ìwòsàn pé kó lọ gba ìtọ́jú. Ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Adékìmí Òjó, ó ti wá gbóríyìn fún akitiyan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá o tó sì àti ikọ̀ fìjìláńtẹ́ náà tó wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ náà ni, tó sì wá fọkàn àwọn aráàlú balẹ̀ pé àwọn yóò rí i pé ọwọ́ àwọn tó àwọn àfúrásì náà, wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Lórí ọ̀rọ̀ náà ó fẹ̀jú kẹ̀kẹ́, ó kẹnu ju bí a ti ń lérò rẹ̀ lọ. Láìpẹ́ yìí ní àná òde yìí ni gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Fọ́nrán tí ẹ rí lójú amóhùnmáwòrán yìí, ó ṣeéṣe kẹ́yìn kan ti máa rí, ó dẹ̀ ṣeéṣe kẹ́yìn kan ti máa rí. Ohun tó ṣẹlẹ̀ ni pé níbi tí wọ́n ti ń ṣe ìjọsìn wọn lọ ní àwọn ará bíi tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn olùjọsìn ní Eruku ní ìpínlẹ̀ Kwara. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ gan òun lẹ́ ń rí lójú amóhùnmáwòrán yín. Wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ènìyàn mẹ́ta ni ó gba ìkúrújẹ lọ́wọ́ ìbọra nígbà tí ọ̀pọ̀ àwọn èèyàn ń fi ara pa. Kódà àwọn náà tún jí àwọn èèyàn kan gbé lọ. Ẹ wo ìlú tó lọ́ba tó ní ìjòyè, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o, ẹnu sì ti ń kùn wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Kwara yìí náà ni. Ẹ wò ó, ṣé kò ti tó àsìkò báyìí fún ààrẹ Donald Trump láti fi àwọn ọmọ ológun tirẹ̀ ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà? Tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ ààrẹ nìkan, ó ti di ọ̀rọ̀ gbogbo wa báyìí. Ìjọba ìpínlẹ̀ Kwara, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó, ẹ jẹ́ ká wà lójúfò lórí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí. Bó sì jẹ́ ààrẹ Donald Trump náà la fẹ́ ké sí bí àwọn ọ̀dọ́ yìí ṣe ké sí, ẹ jẹ́ ká ṣe kí ni, ká gbé ìgbésẹ̀ yẹn. Ẹ ti gbọ́ bí Ìbà Gani Adams náà ṣe sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àwọn èyí tó tún fẹ́ ṣẹlẹ̀. Ẹ wò ó, gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ohun tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ ká wo orílẹ̀-èdè Nàìjíríà nínà. Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó tán lẹ́nu, ó kù síkùn, yẹn ní ọ̀rọ̀ àgbà. Ó yá o, jẹ́ ká máa fi ìyẹn ṣe lọ ní àárọ̀ òní.
Ẹ wo àwọn ìròyìn yẹn, ó ṣe kí ni, ó kan mí lóminú púpọ̀, pàápàá jùlọ pẹ̀lú fọ́nrán tí mo rí yẹn. Ẹ wò ó kan mí lóminú gan-an nípínlẹ̀ Kwara. Ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹrùjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ara àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Bóyá ààrẹ Donald Trump náà dẹ̀ ní kó wá ṣe kí ni, kó wá gbà wá kalẹ̀, kó wá gbà wá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. Ẹ̀yin náà wà àwọn ìyá wa arúgbó, ìyá arúgbó tó ń lọ tó ń bọ̀, báwo ló ṣe fẹ́ ṣe kí ni, báwo ló ṣe fẹ́ sáré, báwo ló ṣe fẹ́ ṣe bí ọ̀dọ́? Àfikọ́ náà máa ṣàánú wa ní. Wò ó, ìṣẹ̀lẹ̀ yìí, ó kàn mí lóminú gidigidi gan ni. Ẹ̀yin olùfẹ́ wa, ẹ wò ó, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Níbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di o. Orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Agboola náà ni. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé a ṣe mú ìròyìn eré ìdárayá bọ̀ wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, kẹ́ lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní ìròyìn eré ìdárayá ni o, torí wípé òun náà la fẹ́ pẹ̀kẹ́ lò ní àárọ̀ lábala tí adé dúró yìí. Ó yá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà di méjì Lawal, òun ló ti gba ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lámọ̀ràn wípé ẹ wò ó, àti gbà wípé ẹ ti já, ṣùgbọ́n lásìkò yìí ẹ gbájúmọ́ ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2025. Ó sọ eléyìí lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè DR Congo. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ ló sì sọ di mímọ̀ wípé ó bà ní kò tí ì bàjẹ́ o, ó sì kó ìdíje AFCON tá a bá lè gbìyànjú ká ṣe dáadáa níbẹ̀ tá a gbà á, gbogbo ẹ̀ á ṣe kí ni agúnrégé fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó lóun sọ di mímọ̀ pé òun ṣiyèméjì o ní pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní lè gba ìdíje náà ní orílẹ̀-èdè Morocco. Ó ní àwọn tí wọ́n ṣe é débi tó ń dé yìí, ó ṣeé ṣe kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ tó bá dé orílẹ̀-èdè Morocco fún ìdíje AFCON. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé wọn yóò ṣe ìyẹn náà láti dá ẹ̀rín padà sí wa ní ẹ̀kẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen náà ti ń jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún lásìkò yìí látàrí ìfarapa èyí tó fi jáde kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè DR Congo lọ́jọ́ àìkú Sunday. Victor Osimhen fúnra lára rẹ̀ ló ti sọ di mọ̀ wípé kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, kò le tó yẹn, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tí n bá sinmi lọ́jọ́ náà, ó sì ṣe kó yọrí sí ohun tí èmi gan ò ní nífẹ̀ẹ́ sí nípa ti ìfarapa náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti ní ìgbàgbọ́ wà bóyá Victor Osimhen yóò máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ó darapọ̀ mọ́ wọn fún àdéhùn ọlọ́jọ́ pípẹ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe nọ́mbà 1, Carlos Alcaraz, ọmọ orílẹ̀-èdè Spain, yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti Davis Cup gẹ́gẹ́ bí wọ́n ṣe ní pé injury tí ẹni yìí ní òun ló jẹ́ kí wọ́n kéde eléyìí lójú òpó abẹ́yẹfò Twitter X ní àná òde yìí. Ó tọrọ àforíjì wípé má bínú o, mo rò pé màá lè kópa níbi ìdíje náà ní, ṣùgbọ́n bó ṣe rí lásìkò yìí, mo ti ní ìfarapa, torí náà mi ò ní lè láǹfààní láti kópa níbẹ̀. Ó wù mí kí n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ṣùgbọ́n ó dùn mí púpọ̀ wípé bí àgọ́ ara mi ṣe rí lásìkò yìí, mi ò ní láǹfààní láti lọ kópa níbẹ̀. Ẹ má gbàgbé Carlos Alcaraz ló ti ń ṣe dáadáa bọ̀ láti ẹ̀yìn níbi tí ó ti ń láǹfààní láti máa kópa níbi àwọn ìdíje wọ̀nyí, ṣùgbọ́n èyí tí ó kéde rẹ̀ yìí ó bà àwọn èèyàn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ torí wọ́n ti fi ojú sọ́nà láti rí níbi ìdíje náà. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ìtàn tuntun fi ara rẹ̀ lélẹ̀ o. Wọ́n ní orílẹ̀-èdè kan tí wọ́n pè ní Curacao ni wọ́n ti sọ di mọ̀ pé lẹ́yìn tí wọ́n gbá àmì ayò òdòdó pẹ̀lú orílẹ̀-èdè Jamaica ní ọjọ́ Ìṣẹ́gun àná, wọ́n ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó kéré jù tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n wà lórílẹ̀-èdè yìí wọ́n kó pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wọn ṣe dáadáa ní báyìí. Lẹ́yìn èyí tí wọ́n gbá lánàá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn náà yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé pé èyí tó wáyé kẹ́yìn, a rí orílẹ̀-èdè kan tí ó jẹ́ orílẹ̀-èdè Russia tó jẹ́ pé àwọn ní Iceland, àwọn ní orílẹ̀-èdè tí wọ́n kópa níbi ìdíje àgbáyé ti Russia ní ọdún 2018. Ní báyìí a tún máa rí àwọn ẹlòmíràn níbi ìdíje náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti Arsenal. Gyökeres, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé kò tí ì ṣe kíni, kò tí ì dá múṣemúṣe dáadáa o nípa ti ìfarapa èyí tí ó ní. Ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Stephen Showers, òun ni ó sọ eléyìí dímọ̀ pé ṣe Victor Gyökeres yìí kò tí ì ṣe kíni, kò tí ì sọ wípé òun ti dá dáadáa láti sọ pé òun fẹ́ kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé pé ìfarapa tí agbábọ́ọ̀lù yìí ní ni kò jẹ́ kó láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kí wọ́n tó lọ fún ìsinmi ti international break. Pẹ̀lú bí nǹkan ṣe dédò yìí, wọ́n ní nǹkan ń ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé pé Gabriel Jesus òun náà ti wà lórí ìfarapa. Gabriel gangan tó ń bá wọn gbá ọwọ́ ẹ̀yìn, ìfarapa náà ti dé bá òun. Ẹ wo, kí Ọlọ́run ṣàánú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, FIFA Under 17 World Cup tó ń lọ lórílẹ̀‐èdè Qatar. Wọ́n ní wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú ara wọn lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn, àwọn orílẹ̀-èdè bíi Portugal, Brazil, Burkina Faso, Switzerland, Japan, Italy ni wọ́n ti pèrègede sí ìpele tí ó jẹ́ ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lọ́jọ́ Ẹtì Friday yìí ni ìyẹn máa gbìnàyà o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ní báyìí wọ́n ti tò ó tẹ̀léra wọn. Italy àti Burkina Faso, wọn yóò máa kojú ara wọn. Brazil àti Morocco, wọn yóò máa kojú ara wọn. Switzerland àti Portugal, àwọn náà á máa kojú ara wọn. Australia àti Japan, àwọn yìí náà á máa kojú ara wọn níbi ìdíje FIFA Under 17 World Cup. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Òní ọ̀ṣun ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbí la ó rìn mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wọ. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.